Sí abala ìròyìn lérèfé látòrí ayélujára, Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àwọn ilé ìgbìmọ̀ aṣojú lórílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ kí àyípadà dé bá ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n ti ń jíròrò lórí kí ìṣèjọba sáà kan máa jẹ́ ọdún 6 dípò ọdún 4 tí wọ́n fi ń ṣe ìjọba fún ipò ààrẹ àti ipò gómìnà, tí yóò sì di pínpín láàrin ẹ̀yà mẹ́fẹ̀ẹ̀fà tí ó wà ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ara àwọn aṣojú náà, ẹni Ikenga Ugochinyere, ni ó sọ eléyìí nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná òde òní. Ó tẹ̀síwájú wípé wọn yóò ní ipò igbákejì ààrẹ méjì láti ìhà àríwá àti ti apá gúúsù, tí ọ̀kan yóò jẹ́ aláṣẹ kejì, tí ìkejì yóò sì jẹ́ mínísítà tí ń rí sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè, tí àwọn méjèèjì yóò sì jẹ́ mínísítà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gíwá ọlọ́pàá Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun ti pàṣẹ ìwádìí fínífíní lórí ìpànìyàn ẹni afurasí kan, Andrew Ochekwo, lórí àwátì àwọn ọ̀rẹ́ méjì kan, ẹni Celine àti Afiba, tí ó rin ìrìn àjò láti lọ bá Andrew lálejò ní ìpínlẹ̀ Abia lẹ́yìn tí wọ́n pàdé lórí ìtàkùn ayélujára, tí wọ́n sì gbàgbọ́ wípé olóògbé Andrew mọ̀ nípa bí àwọn méjèèjì ṣe di àwátì lẹ́yìn ìrìn àjò náà. Wọ́n ṣe ikú pa Andrew nígbà tí wọ́n ń gbé ìgbẹ́jọ́ náà lọ sí Àbújá, tí wọ́n sì wí pé ó gbìyànjú láti nà pápá bora. Gíwá náà ti fún àwọn ẹ̀ka àmójútó ọ̀rọ̀ náà ní ọ̀sẹ̀ 2 láti wádìí ọ̀rọ̀ náà fínífíní. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àjọ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NLC, ti wí pé àwọn kò lè gba 100,000 náírà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tí ó kéré jù, nígbà tí ó pè é ní owó oṣù elébi. Igbákejì akọ̀wé àgbà fún àjọ NLC, ẹni Chase Onyeka, ni ó sọ eléyìí ní àná òde òní. Ó tẹ̀síwájú wípé òní ni òpin ìrọwọ́ ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́, àti wípé bí ìjọba àpapọ̀ kò bá ṣe ohun tí ó tọ́, ìyanṣẹ́lódì yóò tẹ̀síwájú ní ọ̀la. Eléyìí wáyé lẹ́yìn tí ìjọba àpapọ̀ ti pinnu láti san 260,000 gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tí ó kéré jù. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìjọba àpapọ̀ ti pinnu láti tako àwọn alákòóso ilé ìwòsàn tí ó bá ti kọ̀ láti tọ́jú àwọn ènìyàn tí wọ́n bá gbé wọ ilé ìwòsàn wọn ní ipò tí ó nílò ìtọ́jú pàjáwìrì. Mínísítà tí ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin, ẹni Uju Kennedy Ohaneye, ni ó ṣe ìkìlọ̀ yìí níbi ayẹyẹ Unlock Grant Awards tí ó wáyé ní ìlú Àbújá. Ìpinnu yìí sì wáyé lẹ́yìn tí àwọn ènìyàn ti pàdánù ẹ̀mí wọn látàrí wípé ilé ìwòsàn kò fún àwọn tí ó nílò ìtọ́jú pàjáwìrì ní ìtọ́jú lẹ́yìn tí ìbọn bá wọn níbi ìdigunjalè. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, lẹ́yìn tí àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn EFCC, ti kó àwọn ènìyàn tí ó lé ní 100 ní ìlú Àkúrẹ́. Lẹ́yìn tí àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà ní àwọn ọ̀dọ́ ìlú náà ti tú síta láti fi ẹ̀hónú wọn hàn sí ìwà jàǹdùkú tí àwọn àjọ EFCC hù lórí bí wọ́n ti fi ìlú bàràdàrà sí àwọn tí wọ́n kó lára kí wọ́n tó kó wọn lọ ní alẹ́ ọjọ́ náà, tí àwọn fọ́nrán náà sì gba orí ìtàkùn ayélujára láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi ẹ̀hónú wọn hàn sí, tí wọ́n sì ń wí pé wọn kò mọ ìyàtọ̀ nínú àwọn àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn àti àwọn adigunjalè mọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, bí àwọn ìlúmọ̀ọ́ká òṣèré àti àwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń gbáradì fún ètò ìsìnkú gbajúgbajà òṣèré John Okafor tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Mr Ibu, ní àwọn ìgbìmọ̀ ètò ìsìnkú náà ti tako àhesọ wípé àwọn ẹbí olóògbé ń tọrọ ìrànlọ́wọ́ owó láti ṣe ìnáwó ètò àṣekágbá ìkẹyìn fún olóògbé. Alága ìgbìmọ̀ náà, ẹni Monday Diamond Ani, ni ó sọ ní àná òde òní wípé irọ́ tí ó jìnnà sí òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ó tẹ̀síwájú wípé bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹbí olóògbé ti ná ọ̀pọ̀lọpọ̀ owó lórí àìsàn tí ó padà ṣe ikú pa òṣèré náà, wọ́n dáńtọ́ láti ṣe ayẹyẹ ìkẹyìn tí ó dára fún un, tí wọ́n sì ti ní ètò lóríṣiríṣi láti kéde ètò ìsìnkú náà káàkiri ìpínlẹ̀ Enugu. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ìtàkùn ayélujára ẹni Martins Otse tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Very Dark Man ni ó ti gba òmìnira lẹ́yìn tí ó lo ọ̀sẹ̀ 2 ní àhámọ́ ìjọba. Fọ́nrán bí ìlúmọ̀ọ́ká náà ṣe ń lọ lẹ́yìn ìgbẹ́jọ́ rẹ̀ tí ó wáyé lánàá òde òní ni ó gba orí ìtàkùn ayélujára lẹ́yìn tí wọ́n dá a sílẹ̀. Bí a kò bá gbàgbé wípé Very Dark Man di èrò àtìmọ́lé tí wọ́n sì fi ẹ̀sùn ìnínilára lórí ìtàkùn ayélujára kàn án léyìí tí ó ní í ṣe pẹ̀lú àjọ ọlọ́pàá, tí ó sì wí pé òun kò jẹ̀bi ẹ̀sùn náà. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.